Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
Èèmọ̀ tá a fàyè gbánú ìlú wa olóòtú fẹ́ gbàyè máa lọ, mo ṣe ní sáwá.
Ọlọ́run májẹ̀mú, ó ti rán mi, mo dúró lórí òtítọ́, mo dúró lórí ìwà mímọ́. Ẹ̀yin lẹ sọ, ẹni méjèèjì ju agbára.
Mo fẹ́ kí ẹ jẹ́ atọ́nà mi nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Bíi bàbá fún ọ.
Májẹ̀mú ni ọmọ wòlíì Ọlọ́run, ṣé ò mọ̀ ni?
Ẹ má ṣe fi ọkọ yín sílẹ̀ nítorí ìṣòro tí ẹ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́.
Pásítà, kí ló fẹ́ fi kú mi ṣe?
Ẹ padà sílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí la rí gbọ́?
Mo kórìíra Pásítọ̀ Caleb yẹn. Bóyá òun gan ní ń lo ògo mi gan.
Òun náà ni ẹ jẹ́.
Mo kórìíra ẹ̀ ju gbọ̀nsẹ̀ lọ, ojú ayé lásán mò ń ṣe.
Ọ̀tá iṣẹ́ ìránṣẹ́, Olúwa dójú tì wọ́n.
Ṣé ìwọ nìkan ni? Ṣé o fi pípẹ́ ṣe ẹ́ ni? O ò tètè dérí lájọ ọjọ́ ayé rẹ.
Pásítọ̀ Délé, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ní sùúrù.
Pásítọ̀ Nathan, ọ̀rọ̀ burúkú lẹ́ sọ́n gbòòrò ẹnu yìí náà. Ẹ táwọn èèyàn lọ ń bá ṣé ìfàmì rọrọ wò sí lórí ìwà náà sáwa náà ò ní pè lórí ni.
Ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, gbogbo ohun tó bá gbà la máa fún un.
Májẹ̀mú, ó sì mọ̀ kí mò ń gbàdúrà lọ́wọ́.
Joe's Baba Talent Workshop, FTW, a subsidiary of Prem Film Academy, comes up with the 2024-2025 academic session of various categories of filmmaking and purpose discovery courses. The FTW, over the years, has been a formidable platform built by God for the advancement of his cause here on earth. This year's edition will be offering basic, advanced, and professional diploma programs in faith-based filmmaking. Come and have a date with your maker as participants do at the powerful encounter clinics and prayer quakes. The workshop is also open to children of ages 10 and above. Hurry now and enroll for the first semester of this session. Hold it between April 6 and 14, 2024. Course fee at the entry level, which is for basic certificate, is 30,000 naira only. Children's course fee is 15,000 naira only. This covers for tuition, accommodation, and the course pack. Food is available for sale on campus at affordable price. Venue is LaSalle College, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Students can come with laptops, cameras, and other filmmaking gadgets if available for group projects. For more inquiry, call 0706440150 and 08168476985. The FTW, we are not a mistake in this cosmos.
Fejos Baba TV Yorùbá náà lẹ́dẹ̀ ìkángun tó jẹ́ wípé àwọn sinimá tó fakọyọ pọ̀ níbẹ̀, àwọn sinimá tí ń sọ̀yàn di alábòkú fún, àwọn sinimá téèyàn ń wò téèyàn ń gbàdúrà, àwọn sinimá téèyàn ń wò téèyàn ní àròkàn láti tẹ̀lé Ọlọ́run, àwọn sinimá tí ń kọ́yàn ní ìkọ́kùkọ̀. Àà, ẹ káàbọ̀, mo máa kí yín kú oríire bí ẹ ti ẹ̀ dé ọ̀dọ̀ wa. Ní orí ìkángun yìí lẹ́ẹ̀ máa wo àwọn eré oníṣe Yorùbá ìtòní tí gbàgbọ́ tínú yóò mọ̀ dùn, àwọn eré bíi Kẹ̀mbẹ́ Sọ́nù in the City, àwọn eré bíi Wòlíì Ọlọ́run, àwọn oríṣiríṣiríṣi ló wà ń bí. Ní gbogbo ọjọ́rú tí àwọn èèbó ń pè ní Wednesday láago 5 ìrọ̀lẹ́ lẹ́ẹ̀ máa rí sinimá tuntun. Ó máa ń yàtọ̀ ní lọ́tún lọ́tún. Tó bá ti dọjọ́rú, ẹ̀yin mú àlámù fóònù yín báyìí kẹ́ sẹ́ẹ̀tì ẹ̀. Tẹ́ bá ti sẹ́ẹ̀tì ẹ̀ kẹ́ ṣe gbọ̀ngàn gbọ̀ngàn o, òun ó mọ rán yín létí pé gbogbo aago 5 lẹ́ẹ̀mọ́ wo sinimá tuntun lórí ìkángun yìí. Kí ló ń dúró wò? Bí mi gan ṣe ń ṣe bínú ẹ̀ ń dùn, òun rẹ́rìn òun bóyín. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ Jésù láyọ̀ wà, ayọ̀ náà ni ó mọ̀ jẹ́. Ẹ wá subscribe o, ẹ má wò mí tẹ́ ẹ subscribe o, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ tẹ kíní like o, kẹ́ ẹ sí ẹ o, kẹ́ ẹ máa bá wa sọ fáwọn èèyàn kàn máa tẹ̀lé wa. Sinimá kan lè tún fẹ́ wò yìí, sinimá yẹn wò, ẹ gbọ́, àní sinimá tó fẹ́ wò yìí, ẹ jẹ́jẹ́ ẹ lọ wò, ẹ lọ wò. Èmi fẹ́ràn yín gan. Fejos Baba TV Yorùbá, bàbá ni bàbá ń jẹ́, orí òkè sinimá tó ti àti ọ̀run wá. Ẹ ṣé.
Mi gbòòrò, kẹfẹsọ́nù mi gbòòrò, gbẹ̀rọ mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Kẹfẹsọ́nù mi gbòòrò, gbẹ̀rọ mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí, kíló mi gbòòrò, kẹfẹsọ́nù mi gbòòrò.
Mo gbé ẹgbà mi ó. Kí mo fẹ́ ṣe léyìí sí báyìí, ṣé mo wá gbà mí wá kú? Ọ̀gá ó sì ti dé. Ọ̀gá ó sì tún ti dé báyìí torí ọ̀nà. Ṣé ẹ̀rọ ọjọ́ yìí ló yẹ kó gà fẹ́ ṣé mo máa dárí ọjọ́ mi ò ṣiṣẹ́ gbà báyìí torí ọ̀nà.
Yes, kò sí problem. As soon as tá a bá ti parí iṣẹ́ lórí document yẹn, Báwùmí máa gbé wá fún yín ní ọ́fíìsì. Yes, lọ́dọ̀ yín. Ẹ ṣé gan. Thank you so very much. Thank you, sir. Yeah.
Ẹ káalẹ́ sà.
Jùwọ́n, kí ló tó fi dìde? Jókòó, jókòó.
Ẹ sọ pé ọ̀gá, ọ̀rọ̀ jókòó kọ́ ló ń ṣe mí, mo wà òkè lórí ìdúró bẹ́ẹ̀, ṣáà jẹ́ n dúró bẹ́ẹ̀ jọ.
Sit down. Ẹ o sọ pé o fẹ́ rí mi, bóyá kò jẹ́ kó di àárọ̀ ọ̀la because time ti so.
Àárọ̀ ọ̀la kẹ̀, ọ̀gá mi, àní ṣe nǹkan tó ń ṣe mí ju àárọ̀ ọ̀la lọ.
Kálẹ̀.
Mo fẹ́ fi iṣẹ́ sílẹ̀.
Ah, Jùwọ́n, ní sùúrù, ta ló ṣẹ̀ nínú ilé yìí? Àbí ìwọ àtẹ̀yàn jọ fún àkọ́pọ̀ ni? Okay, fine. I increase the salary ẹ̀. Màá pàjọ́ ẹ̀dì sí 200K.
Ọ̀gá, ọ̀rọ̀ owó kan ló ń ṣe mí. Ohun tẹ́lẹ̀ ṣe fún mi tó lè múnú mi dùn ni pé kẹ̀kẹ́ fi iṣẹ́ sílẹ̀ kí n máa lọlé wa. Ẹ jọ̀ọ́.
Anyway, mo rí wípé o ti made up mind ẹ. Mi ò dẹ̀ ní choice pé kí n release ẹ lọ, mi ò lè force ẹ kó máa bá mi ṣiṣẹ́. No problem, tó bá di àárọ̀ ọ̀la, màá fún ẹ ní salary ẹ, then I will give you some money to start up a business.
Ọ̀gá, alẹ́ ìgẹ́ ti wà òkè, mo lè máa lọ lálẹ́ yìí, àtowó business àti salary látọkàn mi, mo yọ̀ǹda fún yín, mo bìyìn pátá.
This after 11.
Ọ̀gá, ẹ ṣé o, ẹ ṣé o sá o, ẹ ṣé o.
Mo ti pẹ́, mo ti yẹ kí n wà ní ọ́fíìsì báyìí.
Ṣé dandan ni kí ẹ so okùn ajá mọ́ ọrùn ni? Èwo lókun tó so mọ́rùn bá?
Táì náà ń pèlè.
Táì.
Táì, yeah.
Ẹ̀gbọ́n mi, abẹ́ ìbọn ṣe di káká tán di kòkó ni àfi bí àlùbọ́sà àti ọ̀lẹ eléwé. Wọ́n á gan bí ẹ̀pà fùfú.
Aláwàdà lẹ́yìn méjèèjì.
Ẹrẹ́rìí sí wọn, ẹ̀rù bó ṣe fine. Irú wa fine.
Àwàdà kọ́ báwo mi sórí bó ṣe máa ń lọ bí sẹ́wọ̀n, n tó máa ń lọ wà wá náà. Ní bó ṣe ń lọ tó ń jáde tó ń kákàpẹ̀ wò tó ń di kókó ọlọ́ngbọ, ó wà wá náà. Ó sì rí pé àwọn òwe Yorùbá ló sọ, wọ́n ní ọmọ tó bá ti dilẹ̀ báyìí ni èso wá ṣẹ́gun dákun, báwa náà wá ṣẹ́.
Èso wọn bẹ̀rẹ̀ káwa náà tiẹ̀ mọ sùkùn mọ́rùn báyìí.
Báwa náà tiẹ̀ máa sokùn mọ́rùn báyìí bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Èkó rèé.
Àbí káwa náà tiẹ̀ lè máa di káká ká mọ̀ di kókó báyìí, káwa náà mọ̀ fa okùn náà báyìí.
Ẹ ṣe mo tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yín yé mi dáadáa, ọ̀rọ̀ yín yé mi. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé ẹ kàwé, ẹ gbóyìnbó, ẹ lè kọ́, ẹ lè kà. Torí náà kò sí bẹ́ẹ̀ ṣe lè rí irú iṣẹ́ ọ́fíìsì tèmi ń ṣe yìí.
Sí fúnrú yín.
Ṣé bá ṣe máa wá dúró jókòó sílé látàárọ̀ ni ìyá wa máa wá jókòó kalẹ̀ látà lójoojúmọ́ yóò sún yàn. Ìwá ni pé tí àwọn ẹni tí ó bá ti wá kàwé, tí ó bá ti mọ̀wé kọ bá ṣe wọn lè rí ṣe lẹ́kọ̀ọ́ yìí náà ni.
Ọ̀rọ̀ tẹ́ sì sọ ọ̀hún, ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání dáadáa ni. Ẹ jẹ́ n ṣèlérí kan fún yín. Mo máa gbìyànjú láti bá yín wá iṣẹ́ tó bá level literacy yín. Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ líkèsì kọ́ yìí, èwo lẹ sọ tán yìí, líkèsì tẹ sọ, kí ni ìtumọ̀ wọn? Ṣé o ti sọ wá nùgbọ́n kí líkèsì?
Tí ìyẹn túmọ̀ sí ni pé yín bá yín wá iṣẹ́ tó lè bá ibi ìpele àìkàwé yín mu. Iṣẹ́ tẹ́ lè ṣe.
Ẹ wò, líkèsì náà dá, líkèsì náà dá, wọ́n á ṣe líkèsì náà ló jẹ́ máa wọ́n tó ń wọ̀ yìí, bá wa líkèsì lọ.
Pẹ́ ó ti pẹ́. Bó o ní ṣé mo dùn wò dáadáa?
Tí yín gan ju líkèsì tira ẹ lọ.
Suit lílé báyìí. Suit.
Súùtù.
Àwọn òyìnbó bá ṣe máa ń wọ̀ nìyẹn.
Súùtù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nuna, darling. There? Nuna, don't tell me you are still sleeping at this time of the day. There? You'll be late for school. The day, the day, the day, see?
Okay, Mommy.
Now.
Yeah. Báwo?
Yes, sir.
Please, jọ̀ọ́, take good care of that document.
Mo tiẹ̀ ti check Document again, ó wà intact. Yes, Yes, sir.
It's highly confidential. Ó ní mo ṣe fẹ́ kó o mú lọ fúnra rẹ̀ gangan dípò rí director wọn.
All right,
Kó òun gangan ni kó o fi lé lọ́wọ́.
Oh, no Okay.
Èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀. Ṣó ti yẹ?
Yes, sir.
So ìjọba ṣí gate yẹn.
Okay, sir. Ah, ọ̀gá.
Yeah.
Sorry, sir. Ah, ẹ jọ̀ọ́, Jùwọ́n kọ́ bó ló wà ṣàbó jáde ni.
Òun náà tún ti ṣe báwọn ẹgbẹ́ náà máa ń ṣe pé kínní. Ó tún ti fi ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Alẹ́ àná very late ló kàn wá bá mi, ẹ òun kọ́ o, òun ò ṣiṣẹ́ mọ́, òun resign o. Ah, okay, no problem. Tó bá dàárọ̀ yìí o, kí n fún ẹ salary ẹ àti token tí mo tún fẹ́ fún ẹ. Ó ní no, alẹ́ àná yẹn náà ló ń gbọ́dọ̀ lọ. So bó ṣe ó fi iṣẹ́ lẹ́nu yẹn, bó ṣe lọ ní èmi ò dẹ̀ mọ̀ bí tó fẹ́ kí n máa ṣẹ̀ṣẹ̀ wo ṣiṣẹ́ lọ báyìí.
Ìyẹn lọ far o.
But in fact, but I just have to let him go.
Ìyẹn lọ far, sir. Ìyẹn far, so ìyẹn ó ga gan. Ó ga gan.
Well,
Ẹ bọ̀ sir, ọ̀gá, mo ní suggestion kan.
Okay.
Actually, I have some two guys that are staying with me. Yes, and wọ́n lápọn gan, wọ́n ṣe kankan síṣẹ́. But tó kàn ṣẹlẹ̀ ni wípé they are illiterate. They are not well read. Wọ́n kàwé, ọmọ oko ni wọ́n. But I can actually vouch for them. They can really fill in into Juwon's shoe. In fact, yes, wọ́n lè ṣe housekeeper, wọ́n dẹ̀ lè ṣaṣọ́gbà.
Really?
So I don't know if you can consider.
That will be no problem. You see, since they are coming from you, you ò ń ṣe problem. You ò ń ṣe problem. Tó bá di jẹ́ ká ṣe láàárọ̀ ọ̀la.
Kíákíá ni.
Bẹ́ẹ̀ ni, láàárọ̀ ọ̀la mú wọn wá. At least kí n kàn ṣe little interview pẹ̀lú wọn so that then they start immediately.
In fact. Wow. Thank you very much, ọ̀gá.
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Okay, good. Ẹ jọ̀ọ́, bá ń ṣí gate Yeah.
Kò sí problem.
Èrè bíbí ṣe rí o. Ẹ̀wọ̀n náà ti ń tẹ̀lé kí
Èwo náà yóò sí
ṣé ayé la sì tún wà báyìí?
Ayé ní àìdọ́rùn, ayé àìdọ́rùn.
Gbadébọ̀ Gbẹ̀nró, Gbadébọ̀ Gbẹ̀nró náà àìdákẹ́.
Báwo ni? Báwo ẹ pẹ̀lẹ́, má ṣe yọ̀nù sí wọn sí. Ẹ lẹ́ o, in fact, these people, they are stark illiterate indeed.
Ibùsùn.
Stand up.
Ìrọ̀rí ló mọ̀ ìrọ̀rí.
Excuse me.
Àbí mi?
Yes, yeah. Kí ni orúkọ ẹ?
Ẹ̀fọ́kọ́lẹ̀ náà. Ẹ̀fọ́kọ́lẹ̀, ẹ̀fọ́kọ́lẹ̀. Èèyàn lè máa gbèrú ilé tó dára bí eléyìí. Kó má ti gba Jésù o. Ah, ilé yín dára gan. Ẹ bá jẹ́ níná gbogbo ẹ̀ ní ṣe kinní. Ah, ẹ wo, ẹ tún ní ìrọ̀rí kinní. Èèyàn wá lè ní àwọn nǹkan báyìí kó má ti gba Jésù. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lówó tó, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́lé tó tóbi tó, tẹ́ ẹ̀ bá ní Jésù, ọ̀run àpáàdì lẹ̀ ń lọ o. Tẹ́ ẹ̀ bá tí gba Jésù, ẹ tètè jẹ́ á gba Jésù báyìí ká tó tẹ̀síwájú nǹkan tá a fẹ́ sọ.
Gbadébọ̀.
Kí ló ṣẹlẹ̀?
You know, leave them.
N ó wàásù Jésù.
I like them. I like them. They are fearless, bold, and sincere.
That's who they are, sir. Ẹ wo, ẹ wo, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ìwọ lẹ ń sọ látàárọ̀.
I like their sincerity.
Báwo ní ṣe wá tà wá ni? Èèbó ló ń fọ̀ látàárọ̀.
No, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé ọmọ Ọlọ́run gidi ni mí.
Ọmọ náà ní èèyàn ńlá ni.
Bẹ́ẹ̀ ni, I'm a Christian. Yes, bẹ́ẹ̀ ni, ọmọ Ọlọ́run ni mí. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti gba Jésù. Ẹ mọ Jésù.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Kò burú, ilé la wá bá wọn. Orúkọ tèmi ni Gbádébọ̀, ẹ̀ǹtàbúrò mi ni Gbénró.
Gbadébọ̀ Gbèrò. Oh, Ọ̀ní, ẹ káàbọ̀. How are you? Ẹ pẹ̀lẹ́. Báwo ni, baby mi? Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́, alálejò ni, so ẹ máa lọ sókè. So, Báwùmí, please show them round. Eh? Jẹ́ kí wọ́n rí gbogbo àyíká, kí wọ́n mọ ibi tí wọ́n á máa ti ṣiṣẹ́, gbogbo àwọn ibi tí iṣẹ́ wọn wà. And then ẹ wo ibi ilẹ̀ máa máa gbé o. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ wa ń bì ilẹ̀ máa máa sùn torí bí iṣẹ́ yín ṣe jẹ mọ́. Ṣó ti yé yín? So jẹ́ kí wọ́n rí ibi tí wọ́n máa máa sùn náà àti ibi tí wọ́n máa gbé gbogbo ẹ̀.
Ẹ ṣé àwa náà mọ̀ gorí àjà báwo?
Ẹ máa gbogbo bẹ̀ náà ní iṣẹ́ yín náà wà, gbogbo ẹ̀, cleaning everything. So ẹ jẹ́ kó nǹkan mú yín, kó mú yín wo àyíká náà.
Ká lọ káàkiri káàkiri.
Ẹ lọ sáyìíká, ẹ dẹ̀ padà wá tún gun orí àjà náà. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó kọ́kọ́ mú yín rí àyíká náà. So a tún mú yín wọlé ibi tẹ́ máa sùn gbọ̀ngàn náà, á fi bẹ̀ wọ̀n yín.
Ṣé mo lè máa sọ̀rọ̀ bí báwọn kí n máa fi Ẹ ti bọ́ sáyé.
Ẹ no problem. Ah, rárá, ibi tó lè sùn gbọ̀ngàn wà, èèyàn á kì í sùn bí yìí.
Bọ́ sáyé. Ibo làá wà lọ báyìí?
Ẹ kókò mú yín rí àyíká yàrá àgbàlejò.
Ẹ má ṣe báwọn. Ẹja bẹ̀rẹ̀ látọ̀rí àjà. Àjà ẹ jẹ́ ká kọ́kọ́ wò ká tó wo.
Ẹ lọ wo ìgbà tí tó bá fi àyíká hàn nìkan, á sì mú yín, ẹ sì gàjà náà, ẹ sì gàjà.
Àwọn àpá Ó ti yá ẹja lọ, ẹja lọ. Orí kó tún yàtọ̀ sí tọ̀dọ̀ tèmi.
Those people, they are clan.
Ó yàtọ̀ sí tọ̀dọ̀ Gbádébọ̀ Gbénró, ẹja lọ.
Very funny.
Mom. Ọkọ mi, ó sùn ni.
Mommy, what are those strange words I saw in the house during the day?
Gbádébọ̀ and Gbénró. Okay. Gbénró is the junior brother, so will be the house boy here doing the cleaning, and the elder brother will be the gatekeeper.
Mom, I don't like them. Send them away.
Ọkọ mi, ní sùúrù, you don't like them, báwo? You know, it's so difficult for us to get workers these days. Gbogbo àwọn workers ta ní, they will just quit their job without any reason. And it's so hard to get one. So try and know them well.
Mommy, àní mo fẹ́ rí wọn nínú ilé yìí sẹ́, send them away! And that's fine now.
Ẹ gbà mí. Nuna, kí ló ṣẹlẹ̀ nísìnyí? Ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀? Ó ti sùn o, ó sì ń fi iṣẹ́ rẹ̀ jáfara. Kí ló dé tí o fààyè gba ẹkùn lábẹ́ òrùlé kan náà pẹ̀lú rẹ?
Mo tọrọ àforíjì, ìyá. I will do everything within my power to get rid of them.
Better. Wo, ewu ńlá gidi ni àwọn ọmọkùnrin méjèèjì yẹn. Mo rí iná kan, ìmọ́lẹ̀ ńlá kan tó ń tàn káàkiri gbogbo ara wọn. Iná tí wọ́n gbé sínú kò ṣeé dojúkọ rárá. You better do everything to make sure they are out of that house ló ní kíákíá.
Mo ti gbọ́, ìyá.
Irú àlá wo lèyí o? Irú àlá wo lèyí o? Ah, àlá wo lèèyàn wà láti èèyàn wà bára rẹ̀ láàárín àwọn ejò olóró, àwọn ejò olójú ńlá, àwọn gùn wọn dàbí àwọn ejò ṣèbí alájogun. Ìkan tí ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ gbé orí èèyàn mì, tó sì jẹ́ pé lójú ayé àárín owó àti ọrọ̀ ni mo ti ń sùn pẹ̀lú èsì tí ń múlé tutù. Ìṣípayá ńlá ni eléyìí o, yóò nítumọ̀ o. Èmi Gbádébọ̀ láàárín ejò ṣèbí, ẹ dákun, ìpàdé ò wá ní ajá ń bẹ́kùn ṣe, ṣé mò ń wàásù Jésù fún wọn ni àbí kí ló ṣẹlẹ̀ gan-an torí kò yé mi rárá o. Àlá yìí ó yẹ nǹkan kan, nǹkan ń bẹ nínú àlá yìí tí ó ti yé èèyàn.
Ẹ káalẹ́ sí. Ẹ káalẹ́.
Ah, Gbádébọ̀, ọ̀rẹ́ gbéró.
Ẹ káalẹ́. Ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ̀yin ni a wá rí sí.
Okay, mo ń bọ̀. Just a minute. Okay.
Lónìí, irú èyí tí báwo mi náà máa fi ń pè èèyàn. Nọ́mbà tí pé èèyàn ò ní mọ̀ wá máa dáhùn.
Yeah. Ẹ máa bínú. Ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà, ẹ gbà.
Owó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èmi ò bá tọ̀rọ̀ owó wá sọ́dọ̀ yín sí, mi ò bá tọwọ́ wá.
Mo fún yín ní ẹ gbà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun sífù.
Ọmọ ẹ̀yà Olúwa ló ṣe. Ẹ pẹ̀lẹ́. Nínú òótọ́ lẹ̀ bá tówó wá bọ̀, èmi kàn fún yín nìyẹn láti mọ rírì iṣẹ́ tí takuntakun tẹ̀ ń ṣe inú ilé mi òye sí.
Ee o. Ee o.
Òun ni mo ṣe fún yín. Ìmọ̀ yìí lásán ni, kì í ṣe pé bóyá torí nǹkan kan. Ẹ yá.
Sífù, èmi ò bá tọwọ́ wá o.
Okay.
Tówó kọ́ ni mo bá wà.
Okay.
Ọ̀rọ̀ owó kọ́ ni mo bá wá sífù. Bí ètò ẹ̀náwó báyìí tí àwọn kan ti gbà yìí kò yé mi. Ọ̀rọ̀ owó kọ́ la bá wá bí.
Èmi náà fún yín nìyẹn ni, kì í ṣe pé bóyá ohun ọ̀rọ̀ yín ti yé mi, ó ti yé mi.
A ní
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé mo ṣẹ̀ yín, tó jẹ́ pé mi mo ṣẹ̀ yín, ẹ dáríjì mi. Tàbí ìyàwó mi tàbí ọmọ mi, ẹ dáríjì wá. Mi ò fẹ́ kẹ́ ẹ fi iṣẹ́ lẹ̀ nínú ilé mi. Please, I don't want you to leave us. Don't leave your work. Ẹ má fi iṣẹ́ yín lẹ̀. Èmi ò fẹ́ kẹ́ ẹ fi wá lẹ̀ lólè.
Sífù, ọ̀rọ̀ tí wọ́n bá yín sọ, ó ní pé a lè máa gbé ọ̀dọ̀ yín mọ́. A fi ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n a fẹ́ máa ti ilé ọ̀dọ̀ tiwa wá sí àyìn láti wá ṣiṣẹ́ yín. A fẹ́ máa gbé inú ilé láti máa ṣiṣẹ́ mọ́ là ń fẹ́ ṣe.
Okay. Mi ò lè rọrùn. Gbádébọ̀, mi ò lè rọrùn. Ìdí ni wípé, you see, ìgbà wo lẹ fẹ́ kúrò níbí kó tó di pé lọlé, tẹ́tù máa jíbọ̀ láàárọ̀ ọjọ́ kejì. Then Ọ̀rọ̀ owó mọ́tò gbogbo ẹ̀ kò lè rọ̀ yín lọ́rùn. Inconveniences máa wà.
Ẹ̀yin tẹ̀sí mọ́ ń jí jáde láàárọ̀, bó lẹ́sìn mọ́ sí géètì láàárọ̀ kùtùkùtù.
Ṣé mo kò lè rọrùn? Ẹ máa gbé bí yìí.
Rárá, mi ò kò lè rọ̀ mí lọ́rùn láti máa gbé ibi. Torí látìgbà tí a ti gbaṣẹ́ lọ́dọ̀ yín ni mo ti ń gbọ́ àwọn ohun kóhun àti ariwo káriwo nulẹ̀ tí ò jẹ́ kí èèyàn sinmi. Lọ́sàn-án, lóru, lóríṣiríṣi ohun máa ló máa ń dún nulẹ̀. Bẹ́ẹ̀ rìn sí bí ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ rìn sọ́hun ẹ̀gbọ́n káàkiri ni. Ẹ wo, kò lè rọrùn fún mi náà láti máa sùn ọ̀dọ̀ yín. Iṣẹ́ yín á ṣiṣẹ́ yín. Àmọ́ pé ká máa sùn bí òun, èmi ò kò.
Ọ̀rọ̀ yín ti yé mi. You see, ọ̀rọ̀ yín ti yé mi. AC tí mo fi sínú rúùmù yín, òun ni ó máa ń mèkì àwọn ohun dídún dídún kéékèèké kan, òun ló ń fà á. Ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. AC tó wà nínú yàrá ọ̀dọ̀ yín, òun ló fà á tí ó fi máa ń dún.
Èsì. Èsì ìgbà wo lẹ gbé sí sínú yàrá tá a mọ̀? Àwọn ò mọ̀ pé ẹ ti gbé èsì kan sínú yàrá.
Ṣé pé ẹ gbé èsì kan, ṣé pé ẹ gbé èsì kan sí yàrá tí ń dún? Ẹ dákun, ẹ wá yọ èsì yẹn kúrò ńbẹ̀.
Ẹ wá yọ.
Tó bá jẹ́ pé èsì ni ó bá ń pa àmọ́, àbí èsì wo lẹ gbé bẹ́ẹ̀?
Nǹkan tí mò ń sọ ni wípé amúlétutù tí mo fi sí yàrá ọ̀dọ̀ yín tó máa ń múnú yàrá tutù yẹn.
Ṣé èsì tẹ gbé kọ́ọ̀kì?
Bẹ́ẹ̀ ni, òun ló máa ń mú àwọn dídún dídún kan wá torí tá a bá ti tọ̀ṣẹ̀ mọ́ lè máa dún.
Ohun tí ń tiẹ̀ jẹ́ èsì.
So ìyẹn ló ń fà á.
Sífù, ariwo tẹ́ mọ̀ ń gbọ́ kọjá, ariwo tí ń dún létí ò jẹ́ kí èèyàn sùn, kì í ṣe ariwo òì òì ìhò òì ìhò. Ariwo jẹ́ pé béèyàn bá rìn sí bí rìn sọ̀hún, èrò máa bàyàn ni. Kì í ṣe ariwo hún o, ọ̀rọ̀ èsì kọ́ là ń sọ. Sífù, èsì kọ́ ni ó wà nínú yàrá tó ń pariwo. Nǹkan míì wà tó ń dún tó ń ẹ wo, sífù bẹ́ẹ̀ kọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo máa rí technician wa ìyẹn tó máa ń bá wa tún nǹkan ṣe nínú ilé, àwa tún kìíní yẹn ṣe. So dídún dídún yẹn ẹ ní gbúrò ẹ mọ̀. Mo sure, I'm very sure pé n tó ń dún nínú ilé tẹ́ ẹ máa ń gbọ́ nìyẹn.
Sífù, ariwo tí mò ń gbọ́ ń ṣariwo èsì tẹ́sán.
Èsì ẹ
Kì í ṣariwo èsì, ó kọjá ariwo èsì.
àní ẹ jẹ́ ká tún yẹn ṣe.
Èsì ò lè máa dún bí nǹkan. Ariwo tí mò ń gbọ́ kì í ṣe ariwo èsì ṣáì.
Kò ìmọ́ra ló fà á, kò ìmọ́ra tó bá ti mọ́ra.
Ó lè mọ ìtì tó bá ti mọ́ wa lára nísìnyí kò ní dún mọ́.
Ẹ pẹ̀lẹ́, ṣé torí ìyẹn lẹ wá ṣe fẹ́ jókòó?
Ẹ̀gbọ́n mi,
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ wo tún ni?
ẹ dúró, ìyà àti ìṣẹ́ ó ti wá mọ́ yín lára báyìí. Torí ọ̀rọ̀ yín ò yé mi o. Ọlọ́run mọ̀ pé a kàwé, èmi àti yín a lè kọ́, a lè kà. Ọlọ́run wá wò pé kóun fún wa níṣẹ́, ó wá fún wa níṣẹ́, iṣẹ́ tó ń sanwó gidi o. Ọ̀gá wa tún wá fẹ́ràn wa. Wo ibi tá a wà yìí. Ẹ wo bíbí tó ṣe rí bí ọ̀run. Ẹ̀gbọ́n mi wá tún ní ká kúrò níbí.
Tí n bá ní ká kó mi ó nídìí. Tí nǹkan ò bá nídìí, obìnrin jẹ́ kúmólú. Kí ló dé gan-an? Àní gbogbo àwọn ohun bí ejò tí mò ń gbọ́ àti àwọn àlá àbàmì tó ń sọ nípa ejò, ó ti jẹ́ kó dá mi lójú pé nǹkan kan wà nílé. Á kúrò níbí ni o. Dandan kọ́ ni ká dúró síbí. Kí ni palẹ̀ nísìn?
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ní. Ẹ̀gbọ́n mi. Ṣé ẹ mọ̀? Ó ṣe èmi náà rí o. Ó ṣe èmi rí o.
Kínú?
Ṣé ẹ mọ̀? Ìjọ́ ta kọ́kọ́ dé o. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan, fíìmù tá a wò, tá a rí ejò ńlá tó tóbi báyìí, tó gbé òyìnbó kan mi báyìí ló yẹ. Èmi náà ó tóbi ọjọ́ 3 tẹ́rù fi ń bá mi. Ṣé ẹ mọ̀ kí ni òun ni ò tí tán lára yín? Ẹ wá lọ fi lálàá. Mo ń ṣe yan.
Kì í tán lára tiẹ̀ bí n ro. Ọ̀rọ̀ fíìmù eléjò kọ́ là ń sọ yìí o. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ọ̀rọ̀ fíìmù eléjò kọ́ ni mò ń sọ yìí o. Èyí tí mò ń sọ yìí ìmọ̀lára ni. Ẹ̀mọ́ tí ń gbénú mi níṣẹ́. Àní nǹkan bí òkùnkùn ń bẹ nínú ilé iṣẹ́. Òkùnkùn ń bẹ nínú ilé yìí, òkùnkùn ń bẹ nínú ilé yìí, wọ́n ní kó gbàdúrà kó mọ bó ṣe ń lọ.
Ó ti yé mi.
Kí ló tún yé ẹ?
Ó ti yé mi. Ṣé ẹ mọ ọyẹ́ òun?
Èsì.
Èè o. Ọ̀gá ti sọ pé àwọn wà bá wa ṣe nǹkan sí i. Ṣé ẹ mọ̀ pé ọyẹ́ òun náà tó bá ti pọ̀ jù, ìmọ̀lára kí ìmọ̀lára lèyìn ò mọ̀ ní. Ọyẹ́ òun ti pọ̀ jù lára yín ni, ṣùgbọ́n ọ̀gá ṣe pé ọ̀gá ṣáà ti sọ pé àwọn wà bá wa ṣe nǹkan sí i, ẹ ní ní àwọn ìmọ̀lára wọn mọ́.
Gbénró nílò ìtúsílẹ̀. Èmi ń sọ̀rọ̀ gidi fún ọ, ìwọ ní èsì tí wọ́n sọ pé kò dáa tó fẹ́ tún ṣe, òun ni ó jẹ́ kí n máa rí ìmísí kí ìmísí. Ọ̀rọ̀ rẹ ò lè dùn mí. Ó mọ̀dí, èyí fura. Ọ̀rọ̀ kì í tètè yé ẹ. Bí o ṣe jẹ́ àbúrò mi gan, gbàbí kan yé mi.
Ẹ bá jọra yín.
Bí láti jọra. Báwo mi? Báwo gan ló ṣe wá iṣẹ́ yìí fún wa, iṣẹ́ tó wá fún wa bí?
Báwo ló ṣe wà fún wa? Bí ní iṣẹ́ ṣe jẹ́?
Ṣé ẹ rí, actually ọ̀dọ̀ chief ni mo ti ń ṣiṣẹ́. Tí n bá múra láàárọ̀ pé mò ń jáde, ọ̀dọ̀ ẹni tí mo máa ń wá ní ká tó wá lọ sí ọ́fíìsì. Nígbà tá dẹ̀ sọ fún mi wípé àwọn nídìí ẹni tó máa bá wọn ṣọ́gbà, tí wọ́n bá wọn tọ́jú ilé. Bí mo ṣe sọ fún àti wípé ìbáṣepọ̀ tó gún mọ́ ó wà láàrin mi àti wọn. Ṣùgbọ́n nǹkan kan ló wá bàjà wọ̀ jẹ́ nínú ọ̀rọ̀ àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé. Ọmọ ọ̀dọ̀ ni o, ẹni tí ń dáná ni o, ẹni tí ń ṣọ́ géètì ni. Wọ́n ì pẹ́ ń bí bíi kó lo ọ̀sẹ̀ 2, èyí tó bá pẹ́ jù ló lóṣù kan. Chief dẹ̀ ń tọ́jú wọn dáadáa, wọ́n fún wọn lówó. Ọ̀rọ̀ yẹn ò yé mi, kò gbàbí kankan yé mi rárá.
Báwo mi? Bí ò bá sí pé ìdí kan wà, obìnrin jẹ́ kúmọ́lú o. Àmọ́ èmi fẹ́ bá àwọn gbogbo àwọn tó ti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ sífù rí, èmi fẹ́ bá wọn ní gbólóhùn o. Gbogbo wọn lèmi. Bẹ́ẹ̀ ni èmi fẹ́ rí wọn kí n bá wọn sọ̀rọ̀, kí n béèrè lọ́wọ́ wọn pé kí gẹ́gẹ́ ni wọ́n rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́. Kí ló mú wọn tó fi ń fi sẹ́lẹ̀? Àti pé báwo mi, ó kù díẹ̀ káàtó o. Ó yẹ iṣẹ́ tó mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀ ló wá ní kémi àtàbúrò mi wá máa wá ṣe ń bí. Ó yẹ kí wọn náà ṣàwádìí kó mọ wúlẹ̀ ìwọ náà sọ̀nsìn olómọ tó fà táwọn èèyàn fi ń lọ. Nǹkan tó sì rí páwọn èèyàn ń lọ, ó sì wá tún káwa náà wá tẹ́rì sí.
Abẹ́ máa gbà mí lọ́wọ́ Gbádébọ̀ ni. Ìwọ ló tún sọ yìí, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Kódà ká tí wàá gbà wípé mo jẹ̀bi, pé n ò fi imú fínlẹ̀ tó, n ì ṣèwádìí tó tó lórí pé ó yẹ kí n wádìí tó ń ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀mí nìwọ? Ẹ̀mí Ọlọ́run sì ń gbénu rẹ̀. Ó yẹ kí wọn náà fẹ̀mí wádìí. Ó yẹ kó fẹ̀mí wádìí. Ó yẹ kó fẹ̀mí wádìí.
Orí yìí sọ, orí yìí sọ.
Guy, you no talk say chief na better person. Wetin come do your sister? Why she no dey come to chief house come cook for am again? Wetin happen? Why she come live like that now?
Everybody know say na better person she be. But na so one day wey I dey for outside dey collect fresh air o.
Eh?
Na so I see my sister don dey run dey come gbidi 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 gbidi. Oga, she run come o. Small time she come dey panic, dey panic.
Eh?
Ah! She no come talk again. We carry am go hospital.
Ah!
Herbal side sef, we carry am go.
Ah!
She no talk o.
Kí ló sọ?
N tó ń sọ ni wípé àǹtí rẹ̀ ta wá bébí wọn, àǹtí ẹ̀ ta wá débi yẹn, ọjọ́ kan ló kàn ṣàdédé sáré wá látọ̀dọ̀ chief. Tán ni ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí gbogbo ilé ìwòsàn, wọ́n rí ìtọ́jú fún un náà. Ní tí mo wá fẹ́ bí nìyí sí pé bo làǹtí ẹ̀ wà ká lè wá òun náà lọ. So yọ báyìí, ẹ̀yin guy, where is your sister now? As in, where she be now presently?
Oga, I no wan talk o.
Ah, ah, you go talk o.
I no wan talk.
Please talk wetin happen now.
Oga, she don die o.
Eh? Ha! Yéé!
Kí ló sọ?
Wọ́n ló ti kú. Ah! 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 Ah!
Àwọn náà tún kú nílé sífù.
Ah! Ada, ah, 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 your sister be good person o, better person. Ah!
Àǹtí yín kú, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ah! Oh, oh.
Please subscribe.
Ẹ wò, ẹ lè rọ́kọ mi o.
Ẹ dákun ìyá wa, ẹ jọ̀ọ́ a kàn fẹ́ rí Mr. Juwon fún ọ̀rọ̀ kékeré kan ni, à ní gbà yín lásìkò rárá.
Ẹ wò, kì í ṣe pé mi náà ò fẹ́ kẹ́ ẹ rọ́kọ mi. Láti ọjọ́ tán ti kúrò níbi iṣẹ́ tán ní àwọn òṣìṣẹ́ mọ́, tán ti fi iṣẹ́ sílẹ̀ ni wọ́n ti sick gan.
Kí ni kí èwo ni a sọ kẹ̀kẹ́?
Wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí báyìí. Wọ́n ṣàìsàn bẹ́ẹ̀
Wọ́n ṣàìsàn ní síìkì.
Bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀.
Ẹ máa bọ́rọ̀ bọ̀ ìyá wa ó yá ẹ sọ.
Ẹ wò, gbólóhùn kan ṣoṣo tó ń sọ láti jọ ọjọ́ yìí náà ni ejò, ejò, bẹ́ẹ̀ ni ejò, ejò náà ló ṣà ń dárúkọ.
Ejò bíi ti báwo?
Lọ́jọ́ kejì báyìí náà kígbe látojú oorun. Nígbà tí màá dẹ̀ sáré dọ́dọ̀ wọn, àpé ejò báyìí ni mo bá lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ejò sán wọn lọ́rùn ni? Bó ló ti á jẹ́?
Kò yé mi o. Ẹ wo gbogbo ẹ̀ kò tiẹ̀ yé mi rárá rárá. Torí nínú ilé wa yìí kò sí bí ejò ṣe fẹ́ wọlé. Ó ṣe wọlé ni ò yé mi dìsín. Ṣé ẹ wá rí o? Kò sí hospital tá a ti gbé wọn dé. A ti náwó náwó náwó. Kò yàtọ̀, kò sí yàtọ̀. It's still the same.
This is serious.
Ó tiẹ̀ ti wá sú mi báyìí. Kò sí hospital tá a ti gbé wọn dé. Síbẹ̀síbẹ̀ náà kò sí yàtọ̀.
Hey,
Ẹ wọ́n á kú ni o. Bóyá wọ́n á yè ni o. Ọwọ́ Ọlọ́run ló wà.
èyí ga.
Ó ga o. Ó ga o.
Dájúdájú, nǹkan abàmì kan máa wà nínú ilé sífù yẹn.
Nǹkan àbàmì wà lè sí fún mi.
Ẹ wo, mo ń ṣe nǹkan lọ́wọ́ kó tó di pé ẹ dé ni. Má jẹun.
Nǹkan àbàmì ń bẹ lè sí fún yìí. N tó lè mú àwọn èèyàn máa fi sẹ́lẹ̀ àti pé tó máa ń ba sífù lẹ́rù táwọn èèyàn bá ti sọ pé àwọn ò ṣiṣẹ́ mọ́. Ìbéèrè ńlá nù. Ìbéèrè ńlá nù. Tá a wá ní ó fún wa lésì síbi lè gbà yìí. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Kí ni Ẹ̀gbọ́n mi, níbo lẹ rí lọ látàárọ̀? Ibo lẹ tún bá ti ń lọ látàárọ̀? Ọ̀gá àtìyàwó dé. Wọ́n ṣe pínpínpínpín, èmi ni mo sáré sáré lọ láti ilé ìdáná. Mo lọ sí géètì.
Gbẹ̀nrò, ha, mo máa lọ fímú fínlẹ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí mà ní. Gbẹ̀nrò, mo lọ fímú fínlẹ̀ ní láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Wò ó, mẹ́wàá nǹkan àbàmì ń ṣẹlẹ̀ nínú ilé yìí o. Àwọn oríṣiríṣi nǹkan àbàmì ló ṣẹlẹ̀ nínú ilé yìí o. Gbẹ̀nrò.
Ẹ jẹ́ mọ́ fi mú kó dọ̀tí. Ẹ jẹ́ mọ́ fi mú kó dọ̀tí. Ẹ jẹ́ mọ́ ṣe àmọ̀jù tó ń pẹ̀kun sáré. Mo ń sọ fún yín ẹ̀gbọ́n mi, ẹ ṣe kínní jẹ́jẹ́. Kí ló kàn yín pẹ̀lú àwọn tó ń wábi iṣẹ́ tó ń lọ? Tán bá lọ, bò làwọ̀ ṣe ríṣẹ́.
Gbẹ̀nrò, kí ló wá ṣẹlẹ̀? Kí ló fà tó jẹ́ pé àwọn tó ń fi ṣẹlẹ̀ fi ń kú? Àwọn tó ń fi ṣẹlẹ̀ tó ń sọ yìí, kí ló tó fi ń kú? Gbogbo àwọn èèyàn ni mo lọ bá, tí mo lọ bi wọ́n léèrè, tí mo lọ bèèrè lọ́wọ́ wọn, ló sọ wípé àwọn máa ń rí nǹkan àbàmì ló jẹ́ káwọn fi ṣẹlẹ̀. Kí ni nǹkan àbàmì tí wọ́n rí, Gbẹ̀nrò? Gbẹ̀nrò, mẹ́wàá ṣẹlẹ̀ o.
Bó ló wá ṣe kàn yín ẹ̀gbọ́n mi? Bó ló ṣe kàn yín? Ẹ fi tiyín ṣe tiyín. Ẹ fi tiyín ṣe tiyín. Nǹkan àbàmì tán rí, bó ló ṣe kàn yín? Bó ló ṣe tán mọ́ yín?
Gbẹ̀nrò, ó dá mi lójú pé nǹkan kan ló so mọ́ àwọn àlá tí mò ń lá. Sórí gbogbo àwọn nǹkan tí mo máa ń lá, àwọn ohun tí máa ń gbọ́ yẹn, nǹkan kan so mọ́. Nǹkan kan so mọ́ bí àwọn èèyàn ṣe ń fi ṣe ilé tán dẹ̀ ń kú. Ah, kí ló dé? Ah, ó dá mi lójú pé nǹkan kan ló so mọ́ àwọn ohun oríṣiríṣi tí mò ń gbọ́. Oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílé, nǹkan kan so mọ́. Tí wò bá mọ̀, èmi mọ̀, ó dé mi lójú ni. Tó ti yọ nísìn.
Nǹkan kan tún máa là. Nǹkan kan tún máa là, nǹkan kan. Ṣé rí ìríkùrí ẹ̀yin ni? Ìgbọ́kúgbọ́ etí yín ni. Ṣé wọ́n rí pọ̀rọ̀ yín ti nílò àmójútó báyìí?
Ọ̀rọ̀ tiẹ̀ ń ló nínú àmójútó. Tó bá jẹ́ pé bí owó kan tí mo ṣàlàyé fún ẹ yìí, ò rí nǹkan kan mú jáde bẹ́ẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ló nílò àmójútó. Tèmi kọ́. Tí gbogbo tó bá ń ṣe ẹnu léyìí, tí ò bá ní ẹ̀kan tó ṣe sí ọpọlọ rẹ̀, á jẹ́ pé o nílò àdúrà.
Èmi ò fẹ́ padà sábúlé o, nǹkan tí mo mọ̀ ní o.
Nǹkan kan wà tó ń so mọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn níṣẹ́.
Ẹ jẹ́ mọ̀ rọra. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ rọra, mo sọ fún yín kò kàn yín o.
Iná, iná, iná o, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, wá jó gbogbo ilé ìrun. Irọ́ o, ah, má jó lérun o. Iná Ọlọ́run má jó lérun o. Ẹ̀mí kẹ́mi tí ń bẹ nínú ilé òní kò jórun. Iná, iná, sọ̀kalẹ̀, wá jó ẹ̀mí kẹ́mi tí ń bẹ nínú ilé kò jórun. Kí ló dé ganan? Ẹ̀mí tí ń pòṣe nínú ilé, ẹ̀mí burúkú ni, kò lè ṣẹ̀mí Ọlọ́run. Kò lè ṣẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run èé pòṣe. Àwa náà ti ka Báíbù láti bẹ̀rẹ̀ dópin, ààrẹ ibi tí ẹ̀mí Ọlọ́run ti ń pòṣe rí. Ẹ̀mí èṣù náà ni máa ń pòṣe ìyà. Ẹ̀mí burúkú tó ń bẹnu lé kí iná kó jó lórúkọ Jésù. Ah, lórúkọ Jésù, iná, ẹ̀yin iná, iná tó ń gbóná, ó yá kó sọ̀kalẹ̀, ó yá jorun, ó yá jorun, ó yá jorun, ó yá jorun, jó ẹ̀mí kẹ́mi náà run, jorun, kí iná bà, kí iná dáhùn lára rẹ̀, iná kó sọ̀kalẹ̀, iná kó sọ̀kalẹ̀, iná kó sọ̀kalẹ̀. Ah, kí ló dé ganan? Ah, kí ni mo ṣe fún ọ tá à ń fẹ́ gbà mí sí ọ lọ́wọ́ náà?
Gbádébọ̀ àbí kí ló ń jẹ́? Sórí ariwo èwo ni gbogbo àdúrà òṣì tó ń gbà gan-an? Ariwo àdúrà ìyọ mi lẹ́nu o, ó ń dà mí láàmú o.
Ah, àdúrà wo ni mo fi ń yọ lẹ́nu látẹnu géètì sórí àdúrà òkè òun? Kí ni mo sọ tí mo kọ̀ọ̀rọ̀ ń gbàdúrà mi kẹ́lẹ́kẹ́lẹ́ bí tó sùn wá ní mò ń yọ lẹ́nu ọ̀nà jìn?
Gbọ́ mi dáadáa Gbádébọ̀. Ẹni tó bá ní pé kí là á ṣe òun gangan là á ṣe hàn o. Tó bá gbé ju ohun tó lè jẹ lọ, yóò há Ọlọ́run o.
Kò sí èmi jẹ kọjá àyè mi. Kí ni mo tí n tó bá gbà mí náà ni mo máa ń jẹ, mi jẹ kọjá àyè mi, mi ṣe kọjá àyè mi.
Tó bá rò pé o lè kọjá ìyẹn nínú ilé yìí, máa fi mú ẹ̀ dánrin.
Ó fi mú mi dánrin, ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ lé. Abẹ́rẹ́ bó ṣe rí kúńtà. Ó sọ wá sí pé àwọn tó bá ti dàbí tó bá ti rí kúńtà báyìí àwọn ló máa ń burú ná. Kí ni mo ṣe? Kí mò ń gbàdúrà mi jẹ́jẹ́ bí o sì ní mò ń yẹ lẹ́nu. Ó wá ní ẹni tó bá ní kíláàsì ńlá ṣe kíní kan hàn. Èmi ò mèmí iná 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 o sọ̀kalẹ̀ kò wá jó iná má jò lérun.
Jókòó lórí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Lóòótọ́ ni, lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni. Èmi yóò wí fún Ọlọ́run pé ìwọ lé ààbò àti odi mi. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé ní tòótọ́, Ó gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti inú àjàkálẹ̀ àrùn búburú bò ní.
Gbẹ́kẹ̀lé tọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àmín, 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 àmín.
Ó sì jẹ́ nǹkan kínní ìdílé.
Ẹ̀gbọ́n mi, ìbéèrè kan bẹ tí mo fẹ́ bi yín o. Kí ni ẹ̀yin àti Lúnà ọmọ ọ̀gá kí lè dàpọ̀ lọ́sàn-án náà?
Ah, lóyìn náà nǹkan, ọmọ lóyìn náà.
Bẹ́ẹ̀ni.
Èmi ò tiẹ̀ mọ̀ pé òun gbọ́. Jẹ́jẹ́ mi ni mo máa ń gbàdúrà ní ìdí géètì ibiṣẹ́ mi tí mo ti ń gbàdúrà. Àfi láì lọ́gàá mi lábàrà. Ó ní tá a fẹ́ gbà mí sí ọ lọ́wọ́, kí ló dé tó fi máa wá gbà mí ní àbàrà? Bó ṣe tutọ́ sókòtò fojú gbà tó ní pé òun ó kàn dúnú yọ̀ kíní kíní kan, ó yẹ̀ mí lẹ́nu o.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, Lúnà wo?
Kí ló dé? Lóyìn náà, lóyìn náà náà ni.
Ah, Lúnà tó jẹ́ pé kò kí ń sọ̀rọ̀. Tẹ́ bá rọmi sí lẹ́nu báyìí, tẹ́ bá jáde, tẹ́ bá dé ẹ̀ bá ń bẹ̀. Ẹ̀gbọ́n mi, nǹkan tó bá tẹ́ bá ṣe fún ni kẹ́ ẹ sọ. Nǹkan tẹ́ bá ṣe fún ni kẹ́ ẹ sọ. Ọmọ òun kò kí ń kò lágbájá. Ẹ ń parọ́ o. Irọ́ làkàbìtì kàbìtì lẹ pàǹtán sí. Ẹ ń parọ́ ẹ̀gbọ́n mi.
Èmi Gbénró lẹ́nu rẹ sí mi. Gbénró, òun sọ fún mi pé èmi ń parọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ máa ṣe jẹ́jẹ́. Ṣé rí, ẹ máa tẹ̀lé yìí jẹ́jẹ́. Tọ́gà bá bínú, tán bá sọ pé ká padà sí alájogún, ṣé mo pé ìlú wa wọ́n ti sọ dé ìlú karùn-ún pa ti dé Èkó. Ṣé yóò wá dáa kán fìtìjú lé wa padà sálájogún ni?
Gbénró, ojú inú ẹ̀ ó ti fọ́, iyì rẹ ti ra, ojú inú rẹ ti fọ́, ò tiẹ̀ nífura rárá. Ṣé èmi Ọlọ́run ò gbénú ẹ̀ mọ́ ni? Kò sí nǹkan tí n bá sọ, ìyàtọ̀ máa ń kọ sí bí kò ní mò ń parọ́ àbí mi mọ nǹkan tí ń sọ. Èmi sọ fún ẹ pé ọmọ yẹn ó gbá mi lábàrá ní mò ń parọ́. Kí ló ṣẹlẹ̀ gan tó jẹ́ pé tẹ́tẹ́ bá ti ń wíru báyìí, ó máa ń wíru ni? Wo, á dáa kó lọ gbàdúrà o, kó lọ gbàdúrà gidi kí ẹ̀jẹ̀ Ọlọ́run kó fọ ojú ẹ, iyì rẹ tó ti lọ yẹn, kéyìí rẹ sọ kójú ẹ là. Áwò.
Mi ò gbàgbọ́ pé ojú mi fọ́, èmi ò gbàgbọ́. Nítorí Lúnà kò sẹ́ni tí ó mọ̀ pé ọmọ jẹ́jẹ́ lọmọ. Ọmọ tó jẹ́ pé tí mo bá kí báyìí, àjọ mọ́ kíra wa ni, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Àwọn sọ pé ojú mi ò fọ́ o.
Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Ẹ mọ́ pariwo sí mi létí jàre, ẹ mọ́ pariwo sí mi létí o. Bàbá rere, ìfẹ́ Lúnà, mo fẹ́ gbá ọ̀dọ̀ rẹ báyìí o. Mo ti ṣe tán o, gbogbo ibi ni mo ti gbá. Gbogbo ibi ni mo ti gbá. Ó kù ọ̀dọ̀ Lúnà, ó kù ọ̀dọ̀ Lúnà o. Ọmọ kìkì sọ̀rọ̀. Lúnà o, mo ti dé. Lúnà o, mo ti dé.
Èmi ti bá ojú mi dá májẹ̀mú. Ǹjẹ́ èmi ó wá ṣe tẹjú mọ́ wúńdíá? Wúńdíá bò, èmi ò lè tẹjú mọ́ wúńdíá o. Ìjọ́ kìíní àná gan dẹ́líbà, Ọlọ́run ló yọ mí ńgbà yẹn. Èèyàn bá ti kó sí inú páńpẹ́ obìnrin àjèjì. Ọkùnrin tó bá ti tẹjú mọ́ wúńdíá báyìí, ẹlẹ́mìí èṣù ni. Gbénró. Ó tún ti fọ́ àwo ìyàwó sífù. Ọ̀dà kò burú, kò burú. Àwo ìyàwó sífù mélòó ló ti fọ́ lónìí báwọn?
Àní mo mẹ́ ooo.
Gbénró, kí ni ń ṣe ọ ná sórí àwọn ẹkún ẹgbẹ́ tó máa ń sọ máa ń bí mi nú? Kí ni tó sì ń sábọ̀? Sọ̀rọ̀ kùnú lé ní kí lórí inú lé ní ìsìn?
Ẹ̀gbọ́n mi, tó bá jẹ́ pé òkú ni mo rí, ó mà dáa. Ẹ̀gbọ́n mi, àní Lúnà ó dejò, ó dejò, ẹ má pariwo, ó dejò.
Lú iná.
Láti ejò ra bàtà báyìí, bó ṣe paradà ó di Lúnà nù.
Lú iná ọmọ orí tó dejò.
Ó lọ Gbọ́.
Ah. Gbèrò sórí gbogbo àwọn àlákàlà tí máa ń lá tó máa ń sọ pé èmi ni mo lálàkàlà àtàwọn gbogbo àwọn ìfihàn tí mo máa ń rí yẹn, òun lórí yẹn o, òun lórí òun, òun lórí òun.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹja máa lọ, ẹja máa lọ, ká mọ kẹ́rù wa báyìí, ẹja máa lọ níìsín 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 níìsín.
Gbèrò, kò síbi tá à ń lọ, kò síbi tá à ń lọ, nítorí pé ẹ̀mí Ọlọ́run ti fi dá èmi lójú ni pé ó ń kanlẹ̀ rán wa wá síbí láti wá ṣiṣẹ́ tó yanrantí ni, torí tiwa gan ló ṣe rán wa sínú ilé yìí.
Ah!
Àti pé bó sì ṣe jẹ́, gbọ́ mi dáadáa, òkùnkùn ló máa ń sáré tó bá ti rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ò lè sáré tó bá rí òkùnkùn. Bọ́n ṣe rí wa báwọn, àwọn ni wọ́n á rí wa tí wọ́n á ferege, wọ́n ó sá fún wa, kódà wọ́n ó sáré pé wọ́n padà bọ̀ wọ́n lẹ́yìn ni. Kí ni?
Ejò sà fún wa, ẹ̀gbọ́n mi, ṣe mọ̀ pé ẹ̀mí mímọ́ ẹ̀yin ló fi hàn, kò fi hàn mí, ẹ̀jẹ̀ mi máa lọ.
Gbèrò, n tí ẹ̀mí mímọ́ bá ti fi hàn mí, ó ti fi hàn ọ́ náà méjì ní àjọ jagun ẹni, n tán ra wá sí bí àjọ jagun ẹni.
Ó mọ̀ di pé nǹkan tí àwọn tí máa ń sọ bíbí nǹkan tán rí tẹ́ fún mọ́ sá lọ nù.
Àwọn òṣìṣẹ́ tó wà níbí, ohun tá máa ń rí náà nù, tán bá sì ti rí báwọn, wọn ò kú ni. Kán má bàa lè délé rojọ́ ohun tí wọ́n fojú rí.
Yé yé, mo dáràn, jẹ́mi náà wàá kú ní báyìí.
Kí ni? Ìwọ náà ṣe á lọ rí ejò, ejò lu iná, lu iná dejò.
Mo dáràn. Nínú náà yé.
Luna, àkókò ìrúbọ mìíràn ti tó.
Ìyá, kò máa sí ohun ètùtù tàbí ìrúbọ kankan nílẹ̀.
Ó wà, ìwọ ló ò mọ̀. Èyí àbúrò òní Gbénró, ó rí ọ nígbà tó ń pàwọ̀dà. Gẹ́gẹ́ bí òfin wa nínú ẹgbẹ́ yìí, ojúkójú kankan ò gbọ́dọ̀ rí àwọ̀ wa gangan. Ojúkójú tó bá rí, ó gbọ́dọ̀ kú ni. A gbọ́dọ̀ pa fún ìrúbọ.
A gbàdúrà gbogbo agbára òkùnkùn tó ń gbénu lé yìí,
Gbogbo agbára òkùnkùn tó ń gbénu ilé yìí, Olúwa ẹ bàjẹ́ lórúkọ Jésù.
iná ọ̀run kó bàjẹ́. Ó yá àdúrà, gbogbo agbára òkùnkùn tó ń bínú lé yìí, lọ́nà kó bàjẹ́, kó bìwó, iná bìwó, ẹ̀mí mímọ́ ó yá bìwó, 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 bìwó lórúkọ Jésù.
Gbogbo agbára òkùnkùn tó ń gbénu ilé, iná Ọlọ́run bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó fẹ́ lé wa kúrò nínú ilé, ó iná Ọlọ́run, ó iná Ọlọ́run ẹ fọ́lé.
Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ẹ̀mí ejò, gbogbo ẹ̀mí tó dún bí ejò, àrá kan sọ́ta, ó yá yá àdúrà àdúrà àdúrà.
Gbogbo ẹ̀mí ejò, gbogbo ẹ̀mí tó dún bí ejò, àrá kó sánpá lórúkọ Jésù.
Gbogbo ẹ̀mí tó dún bí ejò, gbogbo ẹ̀mí tó dún bí ejò, tó ń ké bí ejò nílé yìí,
Gbogbo ẹ̀mí tó dún bí ejò, àrà Olúwa sánpá
àdúrà, gbogbo ẹ̀mí tó dún bí ejò, àrá náà kó sánpá, iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀,
lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ń dún bí ejò, àrà Ọlọ́run sánpá lórúkọ Jésù. Olúwa jẹ́ kí iná dì mọ́ o lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀, iná ni kó gbìmọ̀ o.
Olúwa jẹ́ kí iná dì mọ́ o. Olúwa jẹ́ iná dì mọ́ o.
Gbogbo agbára èyí tó ń dúnkokò mọ́ wa, iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀, iná kó gbìmọ̀, iná Olúwa kó gbìmọ̀, gbogbo agbára iná kó gbìmọ̀,
Olúwa jẹ́ kí iná dì mọ́ o lórúkọ Jésù. Iná Olúwa jẹ́ ó dì mọ́ o. Iná jẹ́ ó dì mọ́ o. Iná jẹ́ ó dì mọ́ o. Iná.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, wọ́n láti wà sálẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ní kẹ́ ẹ máa bọ̀.
iná kó gbìmọ̀, iná.
Olúwa jọ̀ọ́ o, jẹ́ iná dì mọ́ o.
Stop!
Ẹ máa bọ̀.
Stop! Stop it! Stop!
Ìgbàdébọ̀ gbèrò ẹjọ́ kí lẹ̀ ń ṣe tí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe ó ti dá wàhálà lẹ́sàrọ̀ ọmọ mi. Ẹjọ́ torí ọlọ́ ẹ dáwọ́ nǹkan tẹ́ bá ń ṣe dúró, ẹjọ́ torí ọlọ́.
Ṣé àdúrà náà là ń gbà, àgbàdàdúrà náà lọ?
Ṣe rí Luna tẹ̀wé, ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo tí mo ní láyé lọ́rùn nìyẹn. Ẹjọ́ torí ọlọ́, tó bá jẹ́ gbàdúrà lẹ́gbà tó dá wàhálà lẹ́sàrọ̀ ọmọ mi, ẹ dá wàdúrà yìí dúró. Mi ò fẹ́ gbàdúrà dúró mọ́, ẹ dá wàdúrà yìí dúró.
Ẹ sì fún wa ní.
Ẹ wá ṣe bí ẹ wá gbà mí.
Mi ò fẹ́ ẹ kúrò kò mi ò fẹ́. Gbádébọ̀, Gbèrò, please ẹ má bínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. I'm very sorry, ara ọmọ ló ta mí. So mi ò dẹ̀ fẹ́ kó jẹ́ pé torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, ẹ̀yin náà máa wá fiṣẹ́ sílẹ̀, ẹ máa sọ wípé ẹ bá wa ṣiṣẹ́ mọ́. Ṣé ti gbọ́? Ẹ má fiṣẹ́ sílẹ̀ torí bọ́pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tá a ti gbà in the past, Bí wọ́n ṣe máa ń ṣe náà ní akọ́ṣẹ́ àṣẹ ẹ̀ kíní kankan kan, àwáwí kan náà wà wí tá fi lọ, ẹ máa fi iṣẹ́ sílẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ọmọ mi Luna kò fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́, kò fẹ́ kẹ́ ẹ bá wa gbénu ilé mọ́, mi ò dẹ̀ gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu.
Sífù, ẹ ṣeun tẹ́ ẹ pé wá. A ò bínú àná. Ṣé tiẹ̀ nígbà tí mo kọ́kọ́ sọ̀kalẹ̀ tí mo rọ́mọ yín, mo rò pé ìrèpé dàjò lára ni. Ẹ̀yin bẹ́ẹ̀ ni, àwọn bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣeun tó àrà ọmọ ló ta yín bẹ́ẹ̀ ti wí. Àbínú. Àmọ́ Sífù, ṣé ẹ sọ pé ẹ ṣàkíyèsí àbí ẹ rí pé bí àwọn èèyàn ṣe ń fi ibi iṣẹ́ yín tán fi iṣẹ́ yín lẹ̀, ṣé kò ṣàjòjì sí yín ni? Àti bí ó ṣe di pé àwọn tó báyìí ti fi iṣẹ́ lẹ̀ báyìí, lẹ́yìn ọjọ́ díẹ̀ báyìí, wọ́n fò sánlẹ̀, wọ́n kú. Ṣé kò ṣàjòjì sí yín ni?
Actually, later tí wọ́n bá ti kúrò lọ́dọ̀ wa náà, mo máa ń gbọ́ pé wọ́n ti kú. But mi ò mọ nǹkan tó ṣe okùnfà ẹ̀, mi ò mọ reason.
Sífù, ọmọ yín o, ṣé sọmọ yín ni sẹ́yìn lẹ bí?
Yes, èmi gangan ni mo bí na, ọmọ mi ni, she's my blood. Yes, she's my blood.
Six my blood, six my blood. Ó dà ẹ ṣe tán ìtúsílẹ̀. Tẹ́ ẹ bá ṣe tán ni, ẹ jẹ́wọ́ gbogbo tó ṣẹlẹ̀, ẹ tí ṣe tán ni.
Actually, nígbà tí èmi àti ìyàwó mi tá fẹ́ra wa, a wá ọmọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gan tí a fi rọ́mọ bí. So kó tó di wípé wọ́n introduce wa sí babaláwo kan. So through bàbá yẹn náà ni Ọlọ́run fi ṣe tí a fi bí Luna. Bàbá yẹn wá kì wá nílọ̀ kan. Ó ní wípé gbogbo nǹkan tọ́mọ yẹn bá fẹ́ ní ká bá fẹ́, pé a gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu.
Sífù sẹ́gbọ́tọ̀ ọ̀rọ̀, ṣẹ́rọ ọmọ yín o, àbàmì ọmọ ni. Bẹ́ẹ̀ ni ọmọ tí ẹ̀mí burúkú, ọmọ ẹ̀mí òkùnkùn gbé tó mọ ẹlẹ́mìí òkùnkùn ni.
Ah ah ah, kí ni nonsense yẹn? Kí ni gbogbo yẹn? Ṣé torí pé mo pè yín mo apologize àbí pé àwa jọ jókòó? No, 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 I don't like that. Mi ò fẹ́ yẹn náà.
Sífù, ẹ farabalẹ̀, ẹ sì mí làlà kúkú fẹ̀fẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ ń gbọ́n tèmi bá yín sọ. Ṣé rí ọmọ yín tẹ la ọmọ yín la náà?
Luna.
Ó nà.
Yes, Luna.
Bí a lana.
Ẹ máa bọ́rọ̀ yìí lọ.
Ọmọ yín ṣá lo iná àbí lúnà lẹ́sìn pé ni. Òun ló ṣokùnfà àwọn òṣìṣẹ́ yín tó kúrò níbi iṣẹ́ yín àti òun pé òun ló ń ṣokùnfà bí wọ́n ṣe ń fò sọ́lẹ̀ tí wọ́n ń kú o.
What?
Àbá ti ní kí nìyẹn tún ṣèbó. Ẹ jẹ́ tètè bẹ̀rẹ̀ àdúrà ní kíákíá. Kẹ́ ẹ mú àdúrà níbi tó ti gbé lórí ọ̀nà iná tẹ́ bí. Àìjẹ́ bẹ́ẹ̀, á pa yín o, á pa yín o.
Ibi ó kọ rẹ̀ gan mo ti mọ̀ pé wàhálà ti wà. Lónìí ṣe ń jẹ́ nígbà táwọn orúkọ gidi bíi Gbádébọ̀, Gbénró, Àbíkẹ́, èyí Dẹ́líbá, àwọn orúkọ
Gbénró, Olúwagbémiró, Àbíkẹ́, Abọ́sẹ̀dé, Tẹ́líbá gan ẹlẹ́mìí òkùnkùn ni o.
ìwọ lónìí. Lórúkọ Jésù la gbàdúrà.
Àmín.
Lórúkọ Jésù la gbàdúrà.
Àmín.
Iná, iná ẹ̀mí mímọ́. Iná, iná ẹ̀mí mímọ́.
Ẹ wò, ẹ stop, ẹ stop, ẹ stop.
Oh,
Ẹ stop orin tẹ́ ẹ kọ, ẹ stop àdúrà yìí. Ẹ ní láti stop àdúrà yìí now. Àdúrà yìí kàn torment ọmọ yìí sí ni now. Ẹ wo, ẹ kàn misjudge ọmọ mi ni. She's not possessed.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
iná, iná ẹ̀mí mímọ́.
Tí ẹ bá tẹ̀síwájú náà dúró yìí, Lúnà yóò kú ọ.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ọmọ mi kú, please, ẹ jọ̀ọ́ torí ẹ má jẹ́ kú. Ẹ ẹ ẹ. Ha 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 ha.
Pẹ̀lẹ́ o bàbá ọlọ́mọ. Olówó ń bí wọn nínú àbí kí náà ń pè ọ́? Ṣé wọ ò kíyèsí wípé ní kété tó o bí ọmọ yìí tán ló dọlọ́rọ̀ òjijì ni?
Ẹgbọ́n Sífù, Sífù, ṣé pé ẹ ṣògùn owó ni?
Rárá, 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 mi ò mọ arábìnrin rí, mi ò mọ̀ rí, mi ò rí rí láyé mi, mi ò mọ̀ rí.
N ó lẹ ṣògùn owó pé ẹ ṣògùn owó ni.
Kò sọ bẹ́ẹ̀, mi ò mọ̀ rí.
Lóòótọ́ o ò mọ̀ mí, ṣùgbọ́n èmi mọ̀ ọ́, nítorí wípé ọ̀dọ̀ mi ló ti wá tọrọ Lúnà.
Ẹ wò, ṣe rí nígbà tèmi àti ìyàwó mi tá a fẹ́ra wa, ó pẹ́ díẹ̀ ká tó rọmọ bí. A dẹ̀ a lọ sí ọ̀dọ̀ wọ́n introduce wa sí babaláwo kan, ibẹ̀ dẹ̀ láti ṣe láti bímọ. Bọ́ ọmọ lèmi béèrè, èmi ò ìṣògùn owó, ìṣògùn ìbéèrè owó, ọmọ mo béèrè.
Nítòótọ́ ọmọ ló tọrọ, ṣùgbọ́n irú orí tí Lúnà gbé wáyé nù, ẹnikẹ́ni tí Lúnà bá ti jẹ́ ọmọ rẹ̀ ó gbọ́dọ̀ dọlọ́rọ̀ òjijì ni. Ẹ wá gbọ́ ọ, Lúnà ni àkàbà ọrọ̀ yín. Tún wá gbọ́ nǹkan o, ẹ̀jẹ̀ àwọn ọmọọṣẹ́ rẹ, ẹ̀jẹ̀ gbogbo àwọn òṣìṣẹ́ rẹ ní epo tí owó yín fi ń gbòòrò sí lójoojúmọ́.
Òṣìṣẹ́ ni mí.
Ẹ̀jẹ̀ tiwa ò sí ń bẹ̀, ẹ̀jẹ̀ tiwa bò wọ́n tó bẹ́ẹ̀ bí ti báwo, ẹ̀jẹ̀ Jésù ń bẹ́nu tí a.
Rò dáadáa o, nítorí wípé tí Lúnà bá ní ìdáàdì, ó tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Ó padà sẹ́sẹ̀ àárọ̀ rẹ̀, gbogbo bí tó o fi mọ́tò rìn dé lọ́ọ́ fẹsẹ̀ rìn dé o. Lúnà ó sì padà kú. Kó rọra fi Lúnà sílẹ̀ jẹ́ẹ́jẹ́, kó rọra máa ṣe àyè tirẹ̀, kí wọn náà sì máa jẹ nínú ọlá ńlá Lúnà lọ. Ronú sí o, ronú sí dáadáa, kó o wọlé tó bá pé ọ, bóyá kó o padà sẹ́sẹ̀ àárọ̀ rẹ̀ àbí kó o tẹ̀síwájú nínú ọlá.
Wọ́n ti dájọ́, àwọn adájọ́ ti sọ̀rọ̀.
Àṣà olóògùn owó pẹ̀lú ẹgbẹ̀rún Ọlọ́run. Ẹ wá fẹ́ mọ ẹ rò pé ẹ wá rò pẹ̀lú ìlú ẹ̀jẹ̀ wa fi ṣe po.
Ẹ̀sùn ògùn owó ni. Wọ́n ní ẹ fi ìlànà lẹ̀ kí ìlànà mọ̀ lànà lọ, kẹ́yìn náà sì máa jọrọ̀ yín lọ. Àbò wa ni ìránṣẹ́ kan ìdí kan lọ́wọ́.
Please subscribe.
Ọ̀gá Sífù, ẹ má dá ìyá obìnrin àjẹ́ tó wá lánàá wò, má dá lóhùn. Ṣe rí èdè tí àwọn ẹlẹ́mìí òkùnkùn àtàwọn àjẹ́ kórìíra jù, wọn ní èdè ìtúsílẹ̀. Tá a bá ti gbọ́ ìtúsílẹ̀ báyìí, inú máa ń bí wọn ni, wọn à fẹ́ kí ẹnì kankan wà ní ìtúsílẹ̀. Ẹ má dá lóhùn o.
My dear, èmi ò rò pé Nuna nílò ìtúsílẹ̀ kankan. Àti pé everything is for our own advantage. A ní owó, a tún ní ọmọ.
But sweetie, all the same, mi ò rò pé owó ọ̀tí ẹ̀ ká kàn máa waste life of innocent workers. Because ṣó dẹ̀ rí o, ayé ò kì í pẹ́ sọ̀yàn lẹ́nu, ìsìn wọn sọ pé ẹ̀jẹ̀ èèyàn lèèyàn fi ń tẹ́lẹ̀ owó èèyàn, and if care is not taken, a ní rí èèyàn kankan bá wa ṣiṣẹ́ pọ̀ mọ́.
So? And so what? A dẹ̀ máa gba robot kan máa bá wa ṣiṣẹ́. Àbí ṣá máa pàdánù gbogbo owó tàtí náà àtọmọ ni. Ẹ Gbèrú àti Gbádébọ̀, ẹ fi sí ṣe ti yín o, àbí kí ló dé ná?
Ìyá wa, tí ẹ̀mí ń bá wa paradà lọ́la ńkọ́, tó yí òun dà, tó lóun fẹ́ ẹ̀mí àwọn òṣìṣẹ́ yín mọ́, tó ní ẹ̀mí yín gangan báyìí lòun fẹ́ ńkọ́. Ẹ èṣù kì í máa ṣe bàbá kérésì ẹlẹ́gùn ọ̀fẹ́. Èṣù náà ń pè ní afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹ̀. Kò sí ẹ̀bùn tí èṣù fún yàn tó dúró láéláé. Orí ọ̀fẹ́ Jésù Kristi báyìí nìkan ni mo dúró títí ayé.
Ọmọ mi ni ọ, ọmọ mi ni ọ, ọ̀rẹ́ mi, mọ̀lẹ́jọ́, mọ̀lẹ́jọ́ mi, mọ̀lẹ́jọ́ mi, mọ̀lẹ́jọ́ mi, mọ̀lẹ́jọ́.
Ibo, ibo, ọmọ mi dà, ọmọ mi dà, hey, Luna, hey, ọmọ mi,
Ẹ̀gbọ́n mi bá rẹ́rìn-ín. Ẹ̀gbọ́n mi bá rẹ́rìn-ín.
Ẹ̀rí pa mí, ẹ ti réjò, ẹ ti rí bó ṣe máa rà. Ẹ̀yin ni kú kàn.
Èmi kọ́, orí mi kọ́.
Ẹ ṣe ọlọ́mọdé. Ẹ mọ̀ pé ẹni tó bá ti fojú gan ní ìlú náà bó ṣe paradà déjò, ẹ mọ̀ pé kú ti kàn nù.
Ẹ kú o.
Ikú ti kàn yín.
Kí ló dé ganan? Gbogbo ẹ̀mí àìmọ́ àbí ẹ̀mí àìrí tí ń jọba nínú ayé rẹ tó jẹ́ fẹ́ tó fẹ́ jẹ́ kó lánàá mo bàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Wọ́n ti dé. Lánàá gan ló dé o.
Kí ló dé?
Tí kíní fi ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Tí kíní fi ṣe?
Ṣé mo dọ́dọ̀ ẹ̀ ni? Kí ló dé tẹ́ ń dà mí láàmú? Kí ló dé tẹ́ ń díṣẹ́ mi lọ́wọ́ nínú ilé yìí? Ṣé mo dọ́dọ̀ yín ni? Ṣọ́ ara rẹ o, ẹ ṣọ́ ara yín o. Ǹjẹ́ ẹ̀yin rò wípé ohun tí a bá gbà lọ́wọ́ èṣù ẹ̀yin lè tú sílẹ̀ ni? Ẹ̀jẹ̀ èṣù ní bẹ lára Lúnà, kò sì sí ẹnì kankan tó lè dá Lúnà nídè.
Ọmọ tá a bá tọrọ lọ́wọ́ èṣù alẹ́ tó lè ra padà, irọ́ ló pa. Irọ́ tó jìnnà sóòótọ́ ni, nítorí agbára ẹ̀jẹ̀ Jésù ó ní agbára láti ṣe ìwẹ̀nùmọ́. Èrò sí kẹ̀kẹ́ tó wà ní ẹ̀jẹ̀ èṣù àbí agbára kankan. Dájú sọ̀rọ̀.
Lúnà ò lè bọ́.
Àyò bọ̀.
Mo ní Lúnà ò lè bọ́.
Mo ní yóò bọ̀.
Nítorí pé òun mọ májẹ̀mú tó wà láàárín èmi àti bàbá Lúnà.
Gbogbo májẹ̀mú tó bá wà láàárín ìwà àti bàbá Lúnà láti kàn mọ́gi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ Jésù sì ti parẹ́ nítorí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù ju májẹ̀mú kí májẹ̀mú lọ. Tún sọ mí.
Ṣé májẹ̀mú jẹ ó tó ti tèmi rè ní nílùú alájogun ó ṣeré.
Sótọ́ ni ó máa wọn tó ń bá náwó, ó máa wọn tó ń bá nájà. Nítorí mo wá lọ́wọ́ sókè báyìí, mo wá mú idà ọ̀run, mo fẹ́ là ọ́ lójú orúkọ Jésù.
Àmín Jésù.
Ara rẹ sọnù. Níbo? Ẹ kàn lówó lọ́wọ́ ní ẹ̀ ní kankan. Ẹ bẹ́ẹ̀ bá lówó tí ò bá ní Jésù kò ní kankan. Ẹgbẹ́ ti ní èsì.
Jésù gbénu wa ni.
Ẹgbẹ́ ló gbẹ ló kí ni? Plọ́ọ̀tì ilẹ̀ tí Jésù rà sí nínú wa 120 by 60 ni wọ́n fi wọ́n. 120 by 60 ni wọ́n fi ní fi wọ́n lẹ́wọ̀. Ẹ dọ́dọ̀ rẹ̀ kejì. A máa sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ lésì.
Àwa ti bá kìnìún sọ̀rọ̀ olórí sẹ́mọ lẹ́yìn mélòó mélòó ilé iná ìwọ náà.
Àìmọye kìnìún.
Ẹ̀rù bẹ́ẹ̀ bá mi o.
Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ìrònúpìwàdà báyìí Ọlọ́run ń tọrọ. Nígbà tó jẹ́ wípé ìwọ náà sì ti dọmọ Ọlọ́run báwọn, tí ìtúsílẹ̀ ti dé bá ọ, èyí tó kù náà ni kó máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lọ, kó máa ka Bíbélì èyí tí ń sọ̀rọ̀ Ọlọ́run, kó máa gbẹ́kẹ̀lé, kò jù báun náà lọ. Tó bá ti ń ṣe báun, ìwọ náà wá dọ̀rẹ́ Ọlọ́run, Ọlọ́run náà wá dọ̀rẹ́ tiẹ̀.
Ẹ máa kú iṣẹ́ o.
Ó ṣe rí nù.
Ẹ pẹ̀lẹ́.
Ìwà kò sọ fún mi.
Ẹ ṣé. Ọkọ mi, ó máa tí ìjọba tó ti láti school.
Mummy, ẹ wo tẹ́ mi lọ́rùn kí n jẹ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa ju oúnjẹ lọ. Kí n bá lè ní ọ̀tá ọ̀rọ̀ Ọlọ́run nínú láti lè dojúkọ ogun Sàtánì nígbà tó bá kógun wọn wá.
Ẹ mọ̀ ǹlẹ́ o, ẹ kú àpérò o.
Ọ̀gá.
Ẹ inú mi dùn, inú mi dùn, inú mi dùn bí mo ṣe bá yín. Ah, Gbádébọ̀, Gbèrò, ẹ ṣeun gan. Ẹ kú àgbàlẹ̀ wa.
Jésù ṣe.
Èyí sí ẹ jẹ́ ẹni ìmọ́lẹ̀. Ẹ dẹ̀ mú ìmọ́lẹ̀ yín hàn, ẹ fi ran ẹbí wa, ẹ fi ràn lọ́wọ́, ẹ fi ran ilé wa lọ́wọ́. Ayé wa wá nítumọ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run wá ṣẹ̀ jẹ́ jáde nínú ayé wa.
Bẹ́ẹ̀ ni.
Ah, Olúwa ṣeun. Ẹ ṣé gan, mo appreciate yín gan.
Olúwa ṣeun.
Abẹ́ wa rí i pé kọ́lọ̀ máa ṣàánú wa. Ta ló mọ̀ pé nǹkan tá a tọrọ ló fa ogun sínú ayé wa? Tá wá di apààyàn láìmọ̀.
Ṣé wàá di pé adúródolúwa kan ò kí ń mòfo?
Hmm.
Bẹ́ẹ̀ ni, ó máa ń dáa kéèyàn dúró dolúwa ju kó sáré gba nǹkan wàràwàrà èṣù lọ. Kò sí nǹkan wàràwàrà èṣù tó láyọ̀ nù.
Hmm. Hmm.
Bó ṣe rí nu.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run tú wa sílẹ̀ pátápátá. Ó tú wa sílẹ̀. Àtọmọ kò síbí kankan tó kù sí mọ́. Olúwa ṣeun.
Káwa náà máa parọ́, àwa náà kọ́ ẹ̀kọ́ tiwa ń bẹ̀.
Hmm.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà ń lìkì ló wà ń gbàǹjà.
Hmm.
Àwa náà kẹ́kọ̀ọ́ tiwa. Àwa náà kọ́ ẹ̀kọ́ láti máa béèrè ìlànà àti ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run ká tó gbé ìgbésẹ̀. Ẹ wo irú àwọn tí ó kú tán bá ogun yìí lọ nísìn. Tí ì bá ṣe pé àánú Ọlọ́run tó ń jọba nínú ayé wa, bá a ṣe gbaṣẹ́ ń bí tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tá a kàn kọlù. Nígbà tí Gbénró fi rí kinní ọ̀hún náà, ihun tó pa àwọn tó ẹni ìṣáájú ló yẹ kó mú òun náà, àánú Ọlọ́run ni ò jẹ́ káwa bógun lọ.
Kó bò nù.
Ọ̀pọ̀lọpọ̀ báyìí, ogun tí wọ́n ń jà lónìí kì í ṣe ogun tó yẹ kí wọ́n jà, ogun tó lẹ̀ mọ́ wọn lára nípasẹ̀ àìgbà ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run kí wọ́n tó gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé wọn ló ṣokùnfà ogun tí ọ̀pọ̀lọpọ̀ ń jà. Àmọ́ ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú, àwa náà sì ti kẹ́kọ̀ọ́ tiwa.
Olúwa ṣe o, Olúwa ṣe o. Ìtumọ̀ ẹ̀ tẹ́ ń gbìyànjú àti sọ ni pé gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ téèyàn bá fẹ́ gbé láyé, èèyàn nílò ìtọ́ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, èèyàn nílò ìtọ́ni Ọlọ́run.
Ọlọ́run a máa fi ọgbọ́n àti ìmọ̀ ẹ̀ a máa fi yé yín. Ẹ jẹ́ á fi yín lẹ̀, ẹ yá wa lọ. Ìgbà tó bá wù kó wá jẹun ẹ̀, tí ó bá dẹ̀ jẹun kó sí yọ̀ọ̀nù.
Ga.
Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan tàbí méjì kan nínú Kẹ̀mbẹ́ Sọnù in the City fún tọ̀sẹ̀ yìí. Kẹ̀mbẹ́ Sọnù sì ti ń tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ ní pápápá. Ẹ jẹ́ ká sáré wo díẹ̀ fún tọ̀sẹ̀ tó ń bọ̀.
Ó jọ kó ní nǹkan tí ń bẹ lẹ́kọ̀ọ́ yìí tí máa ń polówó orin lẹ́kọ̀ọ́. Ó tiẹ̀ tó orin tí Gbénró sọ fún mi, orin tùwẹ̀ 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 tùwẹ̀, ẹ máa ma ní tùwẹ̀ tùwẹ̀ tùwẹ̀, orí burúkú tùwẹ̀ tùwẹ̀ tùwẹ̀. Gbogbo ibi téèyàn bá ń rìn báyìí lèyàn ṣáà ń gbọ́ tùwẹ̀ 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 ni. Bẹ́ẹ̀ lọ bí ẹ gbọ́ tùwẹ̀ tùwẹ̀ tùwẹ̀, á sì mọ túmọ̀ rẹ̀. Àmọ́ mo sọ pé bí yẹn bá sọ pé orí burúkú tùwẹ̀ tùwẹ̀ tùwẹ̀, àìsàn tùwẹ̀ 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 tùwẹ̀.
Fún ẹ pé kò fún mi lówó mi báyìí. Ṣé o mọ̀ pé mo ti kò fún ẹ? Ṣé o sọ fún mi pé ṣé o sọ fún àwọn o sọ fún máa fún mi nínú owó?
Ó sì mọ̀ ọ́nàjú, ó mọ̀ ọ́nàjú bí olè. Fi mí lẹ̀.
Yéé!
Ọlọ́run yẹ o, ó tiẹ̀ bọ̀ àjọjẹ tòní ni o.
Ewé. Nkéré rèé.
Ẹgbẹ́ mi kúlí ni mo wá lọ.
Bọ̀dà Díbò, mú kí yín ẹ wò, èmi kọ́ ni pé kí n sìn wálé ni o.
Ọlọ́run gbẹ bèrè lọ́wọ́ Kúnlé, ṣé Kúlí kọ́ ni mò ń wá ni.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, a tún ti dé, we no dey play, ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́lidé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, Báwomi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni Kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, Son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sẹ́nibọ́dì tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.